Adébáyọ̀ Success o Ògúndáre. Tó bá jẹ́ pé owó ń bẹ jí wọn lábàṣọ wá lọ́wọ́ àwọn tó ṣòdiwọ̀ sẹ́ẹ̀bọ̀n yìí, wọ́n yẹ kó ṣe státọ̀ òní Paso. Tó bá jẹ́ pé owó ń bẹ lọ́wọ́ ọ̀gá Àyìndé Musiliu dáadáa, kó ṣe státọ̀ òkun.
Wàá ṣeré, wàá ṣeré, brother mi. Ẹ yé ijó ire o, mo dànù.
Owó nìkan ló lè ṣe ó. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising.
Àti ìdèbẹ̀. Ṣẹ́rí tí bá ní pé kí n máa dárúkọ àwọn ọmọ Success. Bàbá yìí, bàbá wa kan, dádì wa dáadáa kan, á lóun ní kinní ńlá tó bímọ rẹpẹtẹ. Bàbá yìí bímọ tó pọ̀. So tí bá ní kí n máa dárúkọ wọn bí tá a wà yìí, a máa dárúkọ, á tún máa tú orúkọ dání. Àmọ́ gbogbo ọmọ Success pátápátá ni mo kí àti gbogbo ìyàwó wọn. Remembrance 15 years wọn tá à ń ṣe yìí. Lágbára ọlọ́dà tí bàbá tún máa ṣe 30 years wọn, gbogbo àná la máa péjú, la máa pèsè síbi lágbára Elédùmarè. Ikú ò ní yí ẹsẹ̀ kankan nínú wa. Òkè òkè ní ọwọ́ wa máa máa lọ. Èmi nìkan kọ́ ni mo wà ń bí lénìí. Mo wà ń bí pẹ̀lú ọ̀gá ńlá pátápátá. Oríire fújì, ìmọ́lẹ̀ fújì, iná fújì, ṣéwù fújì, HOD, Gáúsù, BSG, Bàbá Òbò, Bàbá Wàsó, Bàbá Ọmú, sọ́rí, Mr Lagos. Èmi nìkan kọ́ ni mo wà ń bí, èmi pẹ̀lú Pasuma, Wàsíù Àlàbí Pasuma, bàbá bàbá nù, oríire fújì.
Ẹ káàbọ̀ sílé agbára power ṣe.
Wàá ṣeré bàbá.
Wọ́n ní mo lẹ́rù kú, mo ní disciples.
Wàá ṣeré, wàá ṣeré.
Tẹ bá rí mi, ẹyẹ máa ṣọ̀tẹ̀ kó wá pa.
Àṣọ̀tẹ̀ rárá.
Wọ́n ní mo kárí ṣódà sókè, mo ga pa.
Ẹ ga pa gan, àmọ̀, àmọ̀, ẹ má sọ̀rọ̀ jù, ó yé wa, àmọ̀, Àmọ̀, àmọ̀ pé èyí ni boss.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, boss. Pasuma Wonder. Chilling with the Jerry.
Ẹ ṣàlàyé fáwa.
89.7.
Àwa ò mọ̀.
Don't touch the die.
Ẹ ṣàlàyé fáwa.
Èmi náà ń kíyàn o. Èmi náà ń búyàn o.
Ẹ̀hẹ́n, a máa bú yín pa ni, a máa fẹ́ bú yín pa, a máa bú yín tẹ́nu máa fi ro wá ni. Àwọn àyà kan wà, àwọn àyà kan aláyà kínní tún ní bì, torí njọ́ kan mo rí àyà kan lórí Instagram, lady yẹn ń pèrè ẹ̀ ní bóyá roman sex or whatever. Mo tá òdà sọ́lọ́run, mo ní àjàre èmi tí mo máa ń sọ pé bákan bákan, mo wá wò pé mo rebe mi kẹ̀, mo kéré, mo wẹ́, mo bìlò, ẹ jẹ́ kán fọwọ́ wá àyà yín wá sísàlẹ̀. In fact, doctor gan ti sọ báyìí, wọ́n ní nípa títẹ àyà obìnrin, sọ́rí, wọ́n ní nípa títẹ ọmú. Èyí báwo ni mo ṣe á fẹ́ sọ báyìí? Ẹ ṣà ẹ kọ́ mi, kò yé mi. Wọ́n ní nípa títẹ àyà pé kò kí ń jẹ́ kí cancer kó wà nínú àyà. Mo wá ń wá àwọn èèyàn, àwọn ọkùnrin tó dáa tán lè ṣàánú mi, bọ́ọ̀n tiẹ̀ pọ̀, mi ò wájú èèyàn bíi 10 péré lọ tán lè bá mi tẹ̀ ẹ́. Seriously, wọ́n ní pé ẹ̀ tí ọkùnrin bá ń bá obìnrin tẹ àyà lóòrèkóòrè, àbí kí lẹ́ni mo sọ àǹtí, tẹ bá ń kà dáadáa, wọ́n ní tọkùnrin bá ń bá obìnrin tẹ àyà, ọyàn kọ́ ni mo pè é, mo tún ti wọ sọ́bà ẹ̀, mo ní àyà lóòrèkóòrè ní gbogbo ògbà pé kò kí ń jẹ́ kí kánsà wọnú àyà. Tí n bá wá rí àwọn ọkùnrin kan, ẹ má wọ́rì, kò sí tí fi ń ṣèyàn, ẹ wá mú, ẹ lè mú tán, sọ́rì, ẹ lè tẹ́ tán, sọ́rì, ẹ má bínú, ẹ wo kò tiẹ̀ yé mi. Ńgbà tó Ọlọ́run tún máa wá bá mi ṣe, ẹ tún bá mi pàtẹ́wọ́ fún èèyàn mi kan tó wà bíi tóun náà láyà dáadáa bíi tèmi. In fact, ẹ̀gán tún fẹ́ẹ̀ ju tèmi lọ. Tẹ́ ẹ bá mẹ́ntí mò ń sọ yìí, Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́ wọ́n pé ńgbà tèmi gan rọmọbìnrin, ó kúkúrú bí ikú, ọmọbìnrin rọ̀pọ̀dọ́ tó ń tó bọ́ máa mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ báyìí. Ńgbà tèmi gan rí, mo bẹ̀rù Ọlọ́run, mo tá òdà sọ Ọlọ́run pé Ọlọ́run ọba o, sọmọ ló tún lélẹ̀, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹni tọ́wọ́ ò bá dùn, tọ́wọ́ ò ní dùn mọ́ láéláé. Ẹ bá ń fún Folúkẹ́ Dáramọ́lá àtẹ̀wọ́ ńlẹ́, ẹ kú ìjókòó. May God continue to bless you. Bí mo tún ṣe ń sọ̀rọ̀ bọ̀, mo tún rí àwọn aláyà kan, àwọn aláyà kan, àlàyà kan. Mo tún rí àwọn aláyà kan, àlàyà kan. Mo tún rí àwọn aláyà kan, àlàyà kan. Mo tún rí Badmus, mo tún rí Bisola Badmus. Òun àyà tiẹ̀ tún dúdú, sọ́ọ̀rì, ẹ má bínú, fèsì ni mo fi wo gbogbo ohun tó wà ń bẹ̀. Mo tún rí páláyà kí náà ni.
Bàbá tó kú igan kọ́lọ́ lẹ́dùnmarè bá ń ṣàánú wọn ni. Wọ́n á fẹ́ fẹ́ràn yàn. Gbogbo àwọn obìnrin tí mo ti rí ń bí lẹ́ni, mi ò tí ì rà láyà kékeré nù wọn. Àwọn ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ kàǹkàǹkà kàbìtìkàbìtì ni mo tún rí ń bí lẹ́ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi fún Bisola Badmus látẹ̀wọ́. May God continue to bless you, my sister. Welcome. Àmọ́ béèrè bọ̀ ni, torí ẹni tó bá béèrè lọ, òun ló bá kú wá pátá. Àmọ́ béèrè bọ̀ díẹ̀díẹ̀ ni. Àwọn ọmọ wa kankan wà ń bí tí wọ́n máa ṣe pàfọ́mánsì fún wa kó tó di pé lórí ego gangan wọlé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Baby boy, ọmọ ọ̀gá ńlá, let's go.
It's DJ Real on the mix.
Oh yeah, baby boy, oh, ọmọ gala, daily reason yes o, Anagege principal. Ṣayọ orí mi Sunday verse o, Sunday verse o, Sunday verse o, Sunday verse. Ṣayọ orí mi Sunday talk o, Sunday talk o, Sunday talk o, Sunday talk. Màá ṣayọ orí mi o, mi ò mẹ̀yàn la. Màá ṣayọ orí mi o, mi ò mẹ̀yàn la. Ó ṣe wù mí, màá ṣayọ orí mi ya, mi ò mẹ̀yàn la. Màá ṣayọ orí mi o, mi ò mẹ̀yàn la. Orí mi gbà mí o, ẹlẹ́dàá mi gbà mí o, ayé fẹ́ pa mí o. They dey wait for my downfall. I can never fall down, I can never go down. Àti títí, ayé yóò lọ títí yẹ́yẹ́. We dey jubilate, we dey celebrate. I dey jubilate, I dey celebrate. Ṣayọ orí mi Sunday verse o, Sunday verse o, Sunday verse o, Sunday verse. Ṣayọ orí mi Sunday talk o, Sunday talk o, Sunday talk o, Sunday talk. Màá ṣayọ orí mi o, mi ò mẹ̀yàn la. Màá ṣayọ orí mi o, mi ò mẹ̀yàn la. Ó ṣe wù mí, màá ṣayọ orí mi ya, mi ò mẹ̀yàn la. Màá ṣayọ orí mi o, mi ò mẹ̀yàn la.
Popping bottles of champagne, popping bottles of rosé. Oh. Baba God bless me, eh. So make you no stress me, eh. About you want express, God I bless, no man can cross. Oh. See, go jayé mi lọ kò pé méjì, I'm living my life go.
Ọmọ jayéjayé, jayé gbàgbé òṣì. Ọmọ ṣayéṣayé, ká ṣayé gbàgbé ìyà. Make we celebrate tonight. Ìjọyà. Make we jubilate tonight. Ìjọyà. Ṣayé orí mi Sunday verse o, Sunday verse o, Sunday verse o, Sunday verse. Ṣayé orí mi Sunday talk o, Sunday talk o, Sunday talk o, Sunday talk. Màá ṣayé orí mi o, mi ò mẹ̀yàn la. Màá ṣayé orí mi o, mi ò mẹ̀yàn la. Ó ṣe wù mí, màá ṣayé orí mi ya, mi ò mẹ̀yàn la.
The lyrics again, oh.
Yeah, hey, see, let's go now, let's go now. Hey, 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 let's go now. See, hey, so we shot in every city. Everybody wants to know me, 'cause they like to come around me, 'cause they know I'm balling on. See, we shot in every city. Everybody wants to know me, 'cause they like to come around me, 'cause they know I'm balling on. See like it, see like it, I go. Show what DJ Jimmy Jato. Any lyrics on the mic, and I'm killing the beat, no be joke. Like it, see like it, I go. Show what DJ Jimmy Jato. Any lyrics on the mic, I'm killing the beat, no be joke.
Every night and day we hustle.
See, hey, hey, we hustle. See, every night and day we hustle, yeah. We hustle, bro. So I wanna thank God for his blessings. See, for his blessings. So I wanna thank God for his blessings, yeah. For his blessings, oh. Hustle don't pay. Hustle don't pay. Hustle don't pay. See, ire tuntun wọlé mi lọ́dún yìí. Hustle don't pay. Hustle don't pay. Hustle don't pay. Ire tuntun wọlé mi lọ́dún yìí o. They come here. It's a lyrics again. Oh. See, let's go. See, hey. Wọ́n mọ̀ pé mi ò ṣe farawé. Gonna match up the place, the girls them go gaga. See, go gaga. The girls them go gaga. See, go gaga. The girls them go gaga. Go gaga. The girls them go gaga. See, house don pay, àwọn tèmi wọ́n ṣáná wọlé. See, house don pay, àwọn tèmi wọ́n kọ́ tí wọlé. Hey, house don pay, àwọn tèmi wọ́n gorí wọlé. See, house don pay, àwọn tèmi wọ́n ṣe fọ́ra wé. Hey, see, we hustle. So united and we hustle. See, we hustle o. So I wanna thank God for his blessings.
Gbogbo èèyàn tó fẹ́ kọ́lọ́run dùn nínú lẹ́ni àti títí ayérayé, ẹ jẹ́ kí n rọrùn yín lókè. Gbogbo wa ta fẹ́ kọ́lọ́run dùn wá nínú, let me see your hands up. DJ, yeah, drop the song down.
Ọmọ Kẹ́mi Aláàjì.
بسم الله.
علمت بأن لك الكل إلهي وربي، يا إلهي يا إلهي، ولولا فضلك علينا من إما علينا، يا إلهي يا إلهي، يا منان الله، يا منان Allah is merciful, I will ever be grateful, and I will praise you. Oh, I wanna praise you well. But if my body's full of thanks, it's not enough to praise you. Everybody say àmín o. Láyé ká máa rogun ẹjọ́ o. Say àmín o. Iṣẹ́ kékeré plenty money o. Everybody say àmín o. Láyé ká máa rogun ẹjọ́ o. Say àmín o. Iṣẹ́ kékeré plenty money o. Yé kọ́mọ wa máa ṣe kú kú. Ká máa ṣe rogun ẹkú. Orí burúkú mo ti fi bú. Àlàáfíà ẹ̀mí gígùn. Yé ẹ máa ti mẹ́sẹ̀. Ọ̀tá ayé mi ẹ máa ti mẹ́sẹ̀. Torí mo ti lólúwa lẹ́yìn. Ẹ̀rù wọn lè bà mí o. Ya Mananu, Allah ya Mananu. Allah is merciful, I will ever be grateful. And I will praise you. Oh, I wanna praise you well. But if my body's full of thanks, it's not enough to praise you. Everybody say àmín o. Láyé ká máa rogun ẹjọ́ o. Say àmín o. Iṣẹ́ kékeré plenty money o. Everybody say. Ọmọ kí ó yẹ mí, àlùbárakùn ẹbí ọ̀la.
Bismillah.
Àmì ìlànà àmọ́ iwájú iwájú ni mo fẹ́ o. Nàjí ni wàá mọ̀lì, yàrá tètè ṣe. Enemies dem dey try me o, but I never go go solo solo. Ìláyé àrọ́bì o, gbà mí ọba àgbáyé. Gbọ́n mi, yàrá o. Kọ́tà má lọ máa béèrè pé Ọlọ́run mi dá o. Yá àfisùn àfisùn, ọlọ́fìṣọ́ ẹ̀ṣọ́ mi. Wọ́n máa sí wa kún àti ká fagbára ẹ̀ gbogbo mi fún mi nínú o. Dùn mí nínú o. Ọlọ́run ọlọ́lá gan dùn mí nínú o. Ọlọ́run ọba jọ dùn mí nínú o. أدعوك رب العباد إليك كل مراد استجب دعائي يلا tètè ṣe. Everybody ká ṣàmì o, ká máa ṣe báwọn gbé gbà ẹkún kéde o àmì. Gbọ́n mi yàrá o, kọ́tà má lọ máa béèrè pé Ọlọ́run mi dá o. Yá àfisùn àfisùn mi, Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ mi. Wọ́n máa sí wa kú àti ká fagbára ẹ̀ gbogbo mi fún mi nínú o. Ọlọ́run dùn mí nínú o. Ọlọ́lá dùn mí nínú o. Ọlọ́run ọba tó láyé dùn mí nínú o.
Ẹ jọ torí Ọlọ́run bá mi fún bọ̀dá yìí látẹ̀wọ́ dáadáa. Èmi máa ń láì kéèyàn máa gbẹ́ sìgá lọ́nà àrà. Bọ̀dá yìí gbẹ́ sìgá lọ́nà àrà. Lágbára Ọlọ́run, ẹ̀sìn náà á gbé gbogbo wa o.
Àfa pọ́ìsì.
Àwọn àfa àròlé ayé.
Wọ́n ṣàṣìkiri kí n tó ṣe wáàsí kó lè bá a dùn mọ́ àwọn èèyàn létí.
Wọ́n bá rí níbí, máa lọ sí ibi ọgọ́rọ̀, àwọn ọmọ ti kábọ́dì, bóyá jóbi mọ́mì, máa lọ jóbi dádì, ó dẹ̀ lè jóbi dádì o, bóyá jóbi olówó, máa lọ jóbi olóṣì. Wọ́n bá rí níbí, máa lọ ṣe bí ọgọ́rọ̀, àwọn ọmọ ti kábọ́dì, máa lọ ṣe bí mọ́mì, máa lọ ṣe bí àǹtí, bóyá ṣe bí brọ́dà, máa lọ jójó lóṣó, ó lè jójó lóṣó, àmọ́ ti kábọ́dì, bóyá jóbi dádì, ẹ̀kí tún máa dọ̀gbà, Ọlámídé Bàdàn, lẹ́sìn ní Bàrúmọ́, Àtàmẹ́sàn, Adékúnlé Gòdò, Ọlá Dìsù, Ìmàrú Magọ́dọ̀, Ọ̀gá ńlá Pasuma, ọmọ Àwórì, Don Famous ńkọ́, Aka Situ,
Ọlọ́run kẹ́ òkú tó kú.
Àmín.
Ọlọ́run fọ̀run kẹ́.
Àmín.
Àfáà Pọ́ǹsì.
Àfáà àgbà.
Jọ̀ọ́ bá mi lọ sínú ìwé rọ̀ wá ní àmì.
Tọ̀.
Orí 1 ẹsẹ̀ 6. Kí ni Davido sọ ń bẹ̀?
Ó ní, if I tell you say I love you, my money, my body na your own o. My money, my body na your own o.
Ìwọ ló lára mi, ìwọ ló lẹ̀jẹ̀ mi.
30 billion for the account.
30 billion ní àkáǹtì èèyàn kan.
30 billion for the account. 30 billion for the account.
Odidi 30 billion lọ́nà.
Nadu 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 gaga for me. Nadu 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 gaga for me.
Tọ́ ọ bá lọ bẹ́ lásán.
Nadu nadu gara gara for me.
Tó bá wá ṣe gàràgàrà ńkọ́, kí ni ó ṣe?
Money follow you.
Allah.
Banana follow you.
Wàláì ọ̀gẹ̀dẹ̀
Brother follow you.
Yóò jálù ọ lórí ní káì.
'Cause I'm in love with you. I'm in love with you.
Mo nífẹ̀ẹ́ rẹ pọ̀.
I'm in love with you. Money follow you.
Àbẹ́
Paparazzi follow you.
Àfáà Pọ́ǹsì, mi ò ní kó o máa ṣe love in Tokyo. Bàbá, nǹkan tó follow you gangan ni kó o sọ.
Paparazzi follow you.
Paparazzi ní jẹ́ bẹ́ẹ̀.
Banana follow you.
Ọ̀gẹ̀dẹ̀ tó ń bọ̀ jẹ.
Mango fall, mango follow you.
Láì mango ni kò ní yóò bá.
Or if you do anyhow, stone follow you.
Ìyẹn tó bá lọ ṣèṣekúṣe.
Stone follow you. Igi ọ̀rọ̀ follow you.
Igi ọ̀pẹ tó jábọ́.
Go follow, follow you.
Bẹ́ẹ̀ni.
Igi ìrókò follow
Yóò jálù ọ lórí ní káì. Àfáà Pọ́ǹsì.
Àfáà àgbà.
Àfáà Pọ́ǹsì.
Àfáà àgbà.
Tó bá ti ṣe gbogbo yẹn ń tọ̀. Torí gẹ́gẹ́ bí nǹkan tí Davido sọ ń bí. Wọ́n bá mi tẹ̀síwájú nínú ẹsẹ̀ 4. Ó tún wá sọ nǹkan kan wípé tóun bá wá ṣe ńkọ́.
If I offend you, if I offend you, because sorry,
Sorry, tá a bá jẹ̀ àdáríjẹwé.
Take
Ọ ní kó dáríjì òun ló sọ bẹ́ẹ̀.
If I offend you, because sorry, baby.
Ọ ní tá a bá jẹ̀ àdáríjẹwé.
I'm in love with you.
Mo nífẹ̀ẹ́ rẹ pọ̀.
Baby, I'm in love with you.
Àbẹ́ ẹ̀gbọ́n ni, ó ní ọlọ́sọ̀rọ̀ mo nífẹ̀ẹ́ rẹ pọ̀. Àwọn ọlọ́tẹ̀ gan ò nílè gbórí wá.
Change am o.
Allahu Akbar.
Allahu Akbar.
Àfáà Pọ́ǹsì.
Bàbá.
Àfáà Pọ́ǹsì.
Bàbá.
Gbogbo nǹkan tí mò ń rí ó dà pọ̀rọ̀ ọ̀fẹ́ náà sọ.
Tọ̀.
Ṣùgbọ́n a ó mọ tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Àfáà Pọ́ǹsì.
Bàbá.
Mo tiẹ̀ dúpẹ́ tó rọ́ọ̀ṣì.
Tọ̀ ìfi sponge wẹ̀ láàárọ̀ yìí ni.
Ah, mo rò bí o ti ń lọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ ni.
Wàlá irọ́, ìpọ́ọ̀ṣì mo wọ̀ wá bí ìpọ́ọ̀ṣì ló gbé mi débí.
Alábàjọ, ó ti yé mi.
Wàláyì ẹni tó bá bẹ́ àfúlọ́ṣì.
You know you got me going crazy. Aye. Oh yeah. You already know it's your boy Papi Weezy. My baby fine, yeah. I know they lie, yeah. If you look from the far, yeah. See I cute this smile, yeah. With the way she dey wine, yeah. They blow my mind, yeah. I'm satisfied with the way you are, the way you. My baby fine, yeah. I know they lie, yeah. If you look from the far, yeah. See I cute this smile, yeah. With the way she dey wine, yeah. They blow my mind, yeah. I'm satisfied with the way you are, the way, baby, I'm glad to have you. God bless the day that I found ya. I want to stay around ya. God bless the day that I met ya. Ooh, yeah. Baby, bring it closer. I want to feel you better. Baby, bring it closer. I wanna love you better. Oh yeah, baby, wait, just I relate. I'm feeling your waist and your waist. Ooh yeah. My baby fine, yeah. I know they lie, yeah. If you look from the far, yeah. See I kill this smile, yeah. With the way she dey wine, yeah. They blow my mind, yeah. I'm satisfied with the way you are, the way you. My baby fine, yeah. I know they lie, yeah. If you look from the far, yeah. See I kill this smile, yeah. With the way she dey wine, yeah. They blow my mind, yeah. I'm satisfied.
Thank you.
Piano on the beat.
God bless Ajibutu Badmus. God bless Aji Pasuma Wonder. Let's go there. Kò ṣeré bẹ́ẹ̀.
No dey spend salary. We no dey spend salary. Listen, listen. Àwa náwó àwọn ṣe smellos. Ajimutu Badmus.
Ìnáwó ìṣàkó.
Okay, listen, listen, listen. Ìrísí ní sọ̀rọ̀ lọ́jọ́, Elédùmarè ló ń kájọ́, àwọn ọmọ ẹ̀dá là ń
DJ Cash, no my God, okay, listen.
I no dey do oṣoofi, mi máa sanwó before anything. Fún mi yàrá jẹ, I'm a big boy of myself. Mo tún máa ń bá mi ní gbẹ̀jọ́. All these girls they know me well, they know me say me I be spender, they know me say me I be giver. Super me see we no dey spend salary. Atibutu Badmus, we no dey spend salary. Yeah, àwa náwó àwọn ṣe smellos. Sister Oshodi òkè.
Ìnáwó ìṣàkó.
God bless Olaji Pasuma Wonder. Mr. Baso, Alawina Ego, Alawina Kuri, Alawina Mo. When you know you don pass salary, yeah, you don double àdúgbò, ọkùnrin máa súnmọ́ rẹ̀, yeah. Yeah. Listen, I'm a pop champagne. Ajimutu Badmus. Let's go enter the pub. Everybody want to know you. You don become famous. Paso. Listen, we no dey spend salary. Ẹ wo, ẹ wo, àwọn ànáwó àwọn ṣe smell o. Yeah, àwọn òkè náwó ẹ̀ṣà o. Listen, listen. Can't you see what I'm wearing? See the money I am spending. See the kind life I am living. I thank God for ẹ wo. Every day mo ń jayé o. Every day mo ń gbọ́pẹ́ o. Àṣebá mi sí pẹ́ẹ́bìsì èmi gangan la gbé
Kòlòlò kala ọ̀gágun SK. Kàlàkòlò Fẹ́mi Spadọ́tọ̀ ọmọ ya tíjà. Ayin.
Actress on the
Kòlòlò kala.
Olóró ti dé, wọ́n ti gbádùn. Lyrically scary, mother gagu. Get them up first like a hit man. Let's say I nigga blow the call you a kid man. Èkó lápẹ́ bí aláyé calm down. What you doing now if you say flashback? I got a lot of goodies for that kérésì. Taking what you got, baby, be the privacy. See me, I like girl, I know the way back. Mo ṣe yá level ní bed down. Yóò ṣe falafolo, baby, cool down. Voice on the party, ó yá boogie down. Jẹ́ kí n gbé ẹ lọlé kó wá lọ́bọ̀ paṣọ. See you later, lásán lè bá wa sọ. Kò sáì tẹ́yìn tèmi ọ̀lẹ́ HD. Àwọn tí ó lọ school tán ní PhD. À ń ṣa ilé ara ẹ̀fọ́ sí. Báyìí mẹ́lẹ́ sí láti mú school shit. Àti gbẹ́rù wọlé bí commando. Every time singing ẹ̀ máa jó.
It's Wildfire Records.
Abami, ìjayà wáṣípà. SK 6K ṣọlẹ̀ fatọ́, ṣọlẹ̀ ṣọlẹ̀ oya sòtọ́. Ọ̀gágun SK, ẹ gbà mí o, ẹ gbà mí o. Fúrọ́ ńlá ńlá tán ọmọ ẹgbẹ́ ńlá ìfẹ́ pa mí o. Oya ẹ ṣá mi o, ẹ ṣá mi o. Tabasa ṣẹ́ ká dẹ̀ gbọ́ pẹ́, ẹ ṣá mi o. Àwọn ọmọ federal ti gbórí wọlé, ẹ káàbọ̀. Ọgbẹ́ petrol wọn ti ṣáná wọlé, ẹ káàbọ̀. Àwọn ọmọ federal ti gbórí wọlé, ẹ káàbọ̀. Ọgbẹ́ petrol wọn ti ṣáná wọlé, ẹ káàbọ̀. Àwọn yẹ̀yẹ́ náà tù, wọ́n yìí wọ́n bá jiná tù. 1 + 1 ó ní 2, léwọ̀n dànù bí ẹni Yẹ́sù. Àbá ti pẹ́ bí ṣàgàrì, ó ti pẹ́ tá ti ṣàgàrì. Má gbúrò mi bí tùràrí, ọ̀gágun SK ò mọ̀yàn rí. Ó fẹ́ rú mi bí pákó, ó lè ṣe ó fún mi lápákó. Ó ló fẹ́ mọ pàṣẹ, ṣe nọ́mà, ó lè gbá wa so. Ó yá látọ̀, dandan mi, bọ́ pátá, rọ́bọ̀ mi. Kí ló gbé yìí? Ṣíkọ́ di ìjẹ́ fọ́ gbogbo dídán di. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Fúrọ́ ńlá ńlá tán ọmọ ẹgbẹ́ ńlá ìfẹ́ pa mí o. Ó yá, ẹ ṣá mi o, ẹ ṣá mi o. Jésù, tabasa ṣẹ́ ká dẹ̀ gbọ́ pẹ́, ẹ ṣá mi o.
Yeye kò máa sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà òun máa jọ lálọ́ o. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà òun máa jọ lálọ́. Ọ̀túnba Martins, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà sẹ́ òun máa jọ lálọ́ o. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà òun máa jọ lálọ́. Ọlọ́run ló dá wàhálà ìbò gúnlégúnlé. Bó ṣe olúwọ̀bà ọmọlẹ́sọ̀lá, bó ṣe ìwélédùn máa ló ṣògo dé kúnlékúnlé. Yeye Bàbá kú bàbá kú ooo, máa gbọ́ máa stẹ́ẹ̀nì àbúrò mi dáadáa. Àṣebàjọ́ ní ìgbà yìí o, ìyàwó lè jọ ọmọ tó bá lè ṣiṣẹ́, èmi ní yóò gbọ́ ọmọ tó bá yọ̀lẹ́. Òṣè. Aṣàfà Yusufu Aṣàfà, ìyàwó lè jọ ọmọ tó bá lè ṣiṣẹ́, èmi ní yóò gbọ́ ọmọ tó yọ̀lẹ́. Àdìgún Ṣàràfà ó yá jòjòjò. Èyí bá lọ sórí nọ́mbà yẹn, ìwọ náà jó fún mi.
Èmi ló lérè mi, èmi ló lérè mi o. Èmi ló lérè mi, èmi ló lérè mi o. Bùkọ́lá pèpẹ́ o, ọ̀gá làwòkó tó ń fẹsẹ̀ kọ́ gba orin o. Èmi ló lérè mi, yèyé ọ̀gá. Èmi ló lérè mi, ọ̀kọ́lọ́mọ ìṣúná tó ń fẹsẹ̀ kọ́ gba orin. Èmi ló lérè mi, yèyé ìjọba fújì o. Èmi ló lérè mi, èmi ló lérè mi o. Ọ̀gá lásì nẹ́tọ̀. Bùkọ́lá Big Mama ní kọrin. Yèyé ìjọba fújì ní kọrin. Èmi ló lérè mi, èmi ló lérè mi o. Bùkọ́lá pèpẹ́ o, ọ̀gá láwòkó tó ń fẹsẹ̀ kọ́ gba orí o. Èmi ló lérè mi, yèyé Gàúsù Zaman. Èmi ló lérè mi o. Ọ̀gá láwòkó tó ń fẹsẹ̀ kọ́ gba orin. Èmi ló lérè mi. Bùkọ́lá mi ò bínú Ọlọ́run, mi ò kì í bínú orí èèyàn kan o. Àbídí dédé gbogbo inú mi dùn Scott. A ò bínú Ọlọ́run, ẹ ò kì í bínú orí èèyàn kan o. Bàrẹ̀ ni tó ń bínú orí wa, ọ̀kọ́lọ́mọ ṣínà. Bàbá bàrẹ̀ ni tó ń bínú orí ẹ. Àlòmọ́gbà làwọn ló ní tọ̀hún láàyè o. A ò bínú Ọlọ́run, yèyé ìjọba fújì, a ò bínú Ọlọ́run. Bùkọ́lá bàrẹ̀ ni tó ń bínú orí wa. Àlùmọ́gbà a ò bínú Ọlọ́run. Àyà kókó sáré àṣọ́ngbọ́ sàgámà lóṣòdì o. Àǹtí mi ò yìn dàkúdíra, àyà kókó sáré àlóṣòdì o. Ẹ tọ́jú olúwàmọ̀ Musiliu dáadáa o. Bùkọ́lá màmá don come back ló ń kọrin o. Màmá don come back ló ń kọrin. Àṣàbá Yẹsùfù o, bàbá mórí ẹ níbẹ̀. Ọ̀pọ̀lọmọ mi ń ṣìnà abúlé àdó ní wọ́n wà Bùkọ́lá tọgbẹ́njà yé. Inú mi dùn squad o, Bùkọ́lá lólórí o, wọ́n ṣàwà lábí Pasuma o, Ajíbọ́lá olórin o, màmá don come back ló ń kọrin o. Màmá don come back ló ń kọrin. Bukky success, Bímbọ́ mi success, Rónkẹ́ Òṣòjò ṣeun, ẹ̀gbọ́n mọ̀mọ́ ìyálà, Bùkọ́lá big mama ló ń kọrin. Bàbá don come back ló ń kọrin.
Ajíbọ́lá Ibàsí ọ̀gá ìwọ lẹni tó lóun gbà fún lọ́lọ́wọ́ tẹ̀sí máa gbà fún títí láyé. Ẹ ayé ànígbẹ̀kùn àṣẹ. Ẹ èmi máa skẹ́ni ẹ̀yìn ojú ọ̀gá ńlá. Ẹ ọmọ tàlà bíbá sọ́mà jí bọ́lá òò òjò àgbáyé tó bọ̀ ojú ọmọ rẹ̀. Sọ fún ọ pé gbogbo bí sí ìbàdí ilẹ̀ nu ṣe é. Ọ̀kàlẹ́ lọ́sọ̀dì gbogbo bí sí ìbàdí ilẹ̀ nu ṣe é. Simple sọ fún wọn àti wọn pẹ̀lú àdúgbò ẹ̀ ṣe jẹ́jẹ́ òye. Ayọ́kẹ́ ẹ̀ṣọ́ gbà yín o, ẹ̀ṣọ́ gbà yín o, ẹ̀yin lọ́rẹ̀ kú tó tó kẹ́tù máa sọ fẹ́yẹ́ tó tó bá wí. Káṣe ní ẹ̀yẹ máa dọ́gba.
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo àwọn. Òkú ṣàdúrà àfáráyé. Wípé káyọ̀kọ́ gọ̀ǹgọ̀ àwọn. Ó ṣàdúrà àfáráyé. Káyọ̀kọ́ gọ̀ǹgọ̀ àwọn. Àbà káwọn náà tó pa dáadáa. Àbà káwọn náà tó pa dáadáa bí àwọn. Dáadáa bí àwọn. Lẹ́yìn Adékúnlé yẹ kú wọn, 129. Nínú ọ̀tọ́ba ìyá Adékúnlé 30 something. Alámìdá ìyá Adékúnlé mìdá ìyá kú wọn. Ee, quality tó ń kọ fújì tó ń kó jẹ. Bàbá success. Alámìdá ìyá Adékúnlé. Nítorí wọn aṣọ wá bí ìpínlẹ̀ kúnlẹ̀ lẹ́yìn òun mara bí. Wájú tó dojú kọ kọ́lá ń jẹ́ ọ̀dà. Àbà. Ẹ̀yin tó fi sílẹ̀ kó má ṣe wà jẹ́ òkúlé. Wàá yóò kó dáre. Lórí wọn aṣọ yóò mi dá ẹ̀ẹ́dẹ́kúnlé. Dẹ́kúnlé káàrùn tó sọ̀rọ̀. Ẹ lọ wá yòó. Ọ̀ ó ti tọ́jọ́ mẹ́ta. Fàtí ìrà làgbó. Ẹ ṣàlàáfíà ni o. Ẹ ṣàlàáfíà ni o. Hello, how are you? Ó ti tọ́jọ́ mẹ́ta. Yakubu fàtí ìrà làgbó. Ẹ ṣàlàáfíà ni o. Ẹ ò mi mẹ́rin dọ̀kẹ́ nínú olórin àgbáyé. Lọ́wọ́ yìí, ọ̀kan gbòógì mo jẹ́ nínú olórin ìṣòyìn. Lẹ́yìn Alábí Jíbọ́lá Pasuma ọ̀gá. Jíbọ́lá Alábí ọ̀gá láwọn onífújì táàyè wọn rí fún. Ẹ amólúmọ́lá kò sí ilé mi, ọmọdékúnlé. Amólúmọ́lá kò sí ilé mi, ọmọdékúnlé. Pàṣẹ́lì ẹ̀yin jọ pàṣẹ, ó yẹ jẹ́ ká jọ yìn nínú òbí orin. Àṣàfà gbogbo kòrú, ó yẹ jẹ́ ká tètè fàṣùngà ṣàṣàlù. Wàá sórí rẹ́kọ̀dì ọ̀sán tó fi górí gbà. Bọ́lá tún sábà dọ̀sán. Ó kò ṣínà máa sọ jù lọ. Ó tún lórí ju dáadọ́ yìí. Ọ̀gọ́lọ́mọ ṣínà gbogbo abúlé àdó. Many people ló ń kó bá wa sí jẹ. Ọlásùkò Films and Record káàbọ̀ láti Amẹ́ríkà Dẹ́kunlé. Ó kàn gbogbo abúlé àdó recognition àǹtí mi dáadáa yá sí àǹtí mi Kẹ́mi Kẹ́mi special. Dẹ́kunlé mi mìíràn dá Alábí máa ló pàdé. Ìfẹ́ aráyé tó ń kọ́ fújì tó rán mú. Ìbàdíyàdá nílùú lọ́dọ̀ Alábí. Quality tó ń kọ́ fújì Dẹ́kunlé.
Ọdẹ́kúnlé Sàràfà rèé ó ní tòní ọjọ́ tàná ọ̀wá ọmọ tàná ọjọ́ tòní o Kúnlé Sàràfà rèé tó bá ti gbóhùn mi ó ti mọ̀ pé mi náà ni Ọlọ́run lókè ni tòní ọjọ́ tàná Santana ó ní tòní ọjọ́ tàná tàná ọjọ́ tòní tòní ọjọ́ tàná Kúnlé Sàràfà ni yóò. Àrẹ̀mọ ìjọba fújì rèé ìgbúgbúgbú lèmi Sàràfà rèé máa gbọ́ sàjà lò ó. Ó gbọ́ tòní ọjọ́ tàná tàná ọjọ́ tòní tó bá ti gbóhùn mi. Àrẹ̀mọ gáàsù fújì rèé. Ẹ ndínkù ló sọ̀rọ̀ lọ́mọ ọmọ bẹ̀rẹ̀ jó. Kúnlé ṣá ọmọ ìdìbò ìmí òdìgún ṣẹlẹ̀mọ̀ ọmọdékúnlé o. Ilé-ilé-ilé èmi làdúgbò báwo lẹ̀ gáàsù fújì rí tòní ọjọ́ tàná tàná ọjọ́ tòní.
Tèmi ọjọ́ tànà ọjọ́ tí Àjíbọ́lá Pasuma rè o. Tèmi ọjọ́ tànà ọjọ́ tèmi, tèmi ọjọ́ tànà, tànà ọjọ́ tèmi o. Kúnlé Sàràfà ni o. Jẹjẹ ní sáyà ó ń ṣe.
Aga mi Àlàbí wẹsẹ̀ bọ́yìn o. Ọlọ́pẹ́ akẹ́bàjẹ́ ọba sí àmàmà tó ń. Ọlọ́dàdì wá sí látún òpàṣọ. Ìmọ̀lẹ̀ tó kọ́ fújì Àlàbí o. Ẹ̀ṣọ̀rọ̀ ṣeré ṣeré ṣeré. Ẹ̀ṣọ̀rọ̀ ṣe. Ẹ̀ṣọ̀rọ̀ ṣe. Ẹ̀ṣọ̀rọ̀ ṣe. Ẹni ṣe orí kọta o, pẹ̀lú ta sí ẹni ṣe ká o. Torí nóbi ṣe nóbi ṣe nóbi ṣeré ṣeré gbàzù nóbi ṣe nóbi ṣe nóbi ṣeré ṣeré bá sọ. Gbàzù nóbi ṣe nóbi ṣe nóbi ṣeré ṣeré ẹnjìníà ọjọ́ o wọn ní fẹ́ ká jà kúnlẹ̀ bá a súnmọ́ aláàbí ní níbí rárá. Bíbí ń bá ṣe fẹ́ ní ẹ̀ ṣe bá ń fẹ́ Alábí ó bro brighton aláàbẹ̀ kúnlẹ̀. Alábí ẹlẹ́àbàgà ìmọ̀lẹ́ nọ̀rẹ́ ọ̀gá ṣùṣà mọ́ ní Alábí bábábá. Ìjọba nọ̀rẹ́ òkúnlẹ̀ bro brighton Fatia Fuji. Ọ̀rọ̀ táwọn fẹ́ sọ lórí ọ̀pọ̀ ṣùgbọ́n máa ní mí ní ìkúnlẹ̀ lọ́bọ̀gàmì Alábí sí gbogbo wa láàbí akẹ́bàjẹ́. Master of ceremony Adéyẹyè Rónkẹ́ Oṣòdì Òkè Adọ́npìrìyè Mama Mama Rónkẹ́ Oṣòdì Òkè èèyàn bá wá sí iná Oṣòdì Òkè loyalist mi ò pínlẹ̀ àbáká alábẹ́ tipẹ́tipẹ́. Rónkẹ́ Oṣòdì Òkè loyalist mi jí wá. Ó dúró tán pé lẹ́sẹ̀ méjèèjì ọkùnrin bá a súnmọ́ alábẹ́kúnlé. Ẹgbẹ́ ó tá a fẹ́ sọ ọ̀pọ̀kúnlé ṣùgbọ́n ní mí nì. Ibà sí o. Ẹgbẹ́ ẹ̀yà tó ń sọ̀rí mẹ́rin bros yìí lóòní ó bá so. Adébáyọ̀ sọ̀sẹ̀ so Ògúndáre. Tó bá jẹ́ pé owó ń bẹ jí wọn lábàṣọ wá lọ́wọ́ àwọn tó ṣòdiwọ̀ sẹ́ẹ̀bọ̀n yìí wọ́n yẹ kó ṣe státù òní bá so. Tó bá jẹ́ pé owó ń bẹ lọ́wọ́ ọ̀gá Àyìndé Musiliu dáadáa kó ṣe státù òkun ló bá so. Èrè náà pé bẹ́ẹ̀ lédè Yorùbá. Adébáyọ̀ sọ̀sẹ̀ ṣoṣo ni o. Ẹgbọ́n ó yẹ kó ṣe status o Adébáyọ̀ sọ̀sẹ̀ so ìyẹn ṣoṣo òdi alámi. Torí gbogbo oúnjẹ tẹ́ ní bọ́dì tó pé wọn ló ní mọ́tò lóṣòdì ń jẹ. Àwọn tó dà á sílẹ̀ nìyẹn. Àmì.
Àyìndé Akínsọ̀yà. Torí mo mọ̀ pé owó tó fi ń ṣe statue kì í ṣe owó kékeré. Tó bá jẹ́ pé owó pọ̀, ẹ̀rí péjọba Èkó Ajíbọ́lá Pàṣọ wọ́n ṣe statue Awólọ́wọ̀. Ẹ̀rí péjọba Nàìjíríà wọ́n ṣe statue Nnamdi Azikiwe, wọ́n tún fún ọ ní airport kúlé. Tó bá jẹ́ pé káwọn Àyìndé Akínsọ̀yà tó bá lówó lọ́wọ́ ogúnlé lábàkàmì Àlàbí dáadáa, ó yẹ kó ṣe statue bàbá. Ogun dáhùn sọ́sẹ̀ ẹ̀ṣọ́. Adébáyọ̀ sọ́sẹ̀ ẹ̀ṣọ́. Ogun dáhùn sọ́sẹ̀ ẹ̀ṣọ́ rúnrún. Adébáyọ̀ sọ́sẹ̀ ẹ̀ṣọ́ rúnrún. Ẹgbẹ́ gbogbo onímọ́tò náà náà tọ́jà ló gba Paso. Gbogbo ìṣòwò transporters náà náà tó bá lò gbà. Adébáyọ̀ sọ́sẹ̀ sọ̀gùn dáhàrè àwọn Àyìndé Barrister nájọ ló parí sẹ́ẹ̀kúnlẹ̀. Àwa kéré nígbà yẹn o. Tá a máa ń gbórúkọ Adébáyọ̀ sọ́sẹ̀ ẹ̀sọ́ nínú rẹ́kọ̀d Barrister o. Nínú rẹ́kọ̀d Àyìndé bàbá. Nínú rẹ́kọ̀d Mr Fuji. Láti máa ń gbórúkọ wọn Paso. Ògúndáre sọ̀sọ̀ òrùn rẹ o. Iṣẹ́ tẹ́ ẹ dá sílẹ̀ lóṣòdì. Wọ́n ní gbogbo ṣòdì ń jẹ lọ́wọ́. Gbogbo ìjà tẹjà fún onímọ́tò pé kó lè rọrùn Paso. Ó ní gbogbo onímọ́tò ń jẹ lọ́wọ́lọ́wọ́ lóṣòdì. Iṣẹ́ tẹ́ gbìyànjú pé takuntakun tẹ́ ẹ dálẹ̀. Ẹjọ́ ẹ ní gbogbo ní mọ́tò wọ́n ń jẹ lóṣòdì sẹ́yìn wẹ́sẹ̀ ẹ̀bọ̀n ibà so. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀ Òṣòdì o. Ká tó mú dé Lagos State jíjí wá. Ká tó ṣẹ̀ṣẹ̀ lọ Nàìjíríà pátápátá Pasuma àjọ wa. Ibà sí òye sọ̀rọ̀ àkàtà kan. Wọ́n máa mọ́. Báyìí tó lọ sáré hàn. Kì í dé, kì í dé, kì í dé bọ̀rọ̀ bá tó. Wọn ò tẹ́tẹ́ mọ́. Báyìí tó lọ sáré hàn.
Sọ́run kì í dé.
Ògúndáre success farmer lọ sọ̀rọ̀. Òde mọ́ òun kò dé mọ́ ṣùgbọ́n ohun tó ṣe sílẹ̀. Yorùbá ló sọ bẹ́ẹ̀ pé bó ní ìrẹsì láàpáka tí o bá ti fi pamọ́ gbogbo tó fi sílẹ̀ kò ní bàjẹ́ òun sàn. Ṣé nǹkan tó ń dún gbọ̀ngàn nínú àbàṣọ òjìwọ̀lá wọ́n lè ní láwọn yàrá bí ó bá súnmọ́ làbí bá bá mọ́. Adébáyọ̀ success. Àìsí ìgògùn dáre. Adébáyọ̀ success o. Ọdún 15 sẹ́yìn yìí wá o. Ló dàbí àná Alábí.
Ọdún 15 sẹ́yìn yìí bọ́ra o. Ọ̀nà ló dàbí àná Gáúsù Sàmánì. Fatia fúyì rẹ̀ o, àmì fúyì gbọ̀nsá. Àsìngá fúyì rẹ̀ ọdún 15 sẹ́yìn o, ló dàbí àná bàṣọ. Òdì gbẹ̀rẹ̀ ọ̀dà iná kò. Adébáyọ̀ sọ́sọ́s òdì gbẹ̀rẹ̀ ọ̀dà iná kò. Ó dúdú ojú ara kátó ríra kátó fojú kọ́ àwa. Success òdì gbẹ̀rẹ̀ ọ̀dà iná kò. Adébáyọ̀ Isaac Ògúndàrẹ́ òdì gbẹ̀rẹ̀ o. Ó dúdú ojú àlá kátó ríra kátó fojú kọ́ra wa. Ẹ ṣe ní ẹ ṣàná náà ti sọ̀rọ̀ ọmọ ní mọ́tò nílẹ̀ yìí. Àmọ́ gbogbo tó ní mọ́tò Èkó bá jẹ́ lásìkò yìí. Àwọn Ògúndáre success wọ́n ti ra kágán kó tó lè di bẹ́ẹ̀ yíyí wá. Gbogbo tá a bá jẹ́ onídìí fújì ìyá ò gbọ́dọ̀ gbàgbé Barrister Kúnlé Alábí. Gbogbo tá a bá jẹ́ nídìí fújì ìyá ò gbọ́dọ̀ gbàgbé Barrister Kúnlé. Ẹjọ́ ẹ̀dìyà òní kùlà máa ń rà ó kákẹ́yìn ẹ̀wẹ̀sẹ̀ dànù Alábí. Ni mo ṣe fáwọn búkì success mọ́ra. Bí n bọ́ gbàǹkà mọ́ rí ọmọ mi lágbàǹkà jíjí wá. Mo ṣe fáwọn mọ́ra ọ̀sẹ̀ ẹ̀kúnlẹ̀. Torí bàtà ń bẹ́ lóṣòdì ọba tó. Lọ́dọ̀ lùkù mọ́nù Àjàó. Ìgbà tá ń bẹ́ lóṣòdì o. Lọ́dọ̀ lùkù mọ́nù Àjàó. Tàṣí ìṣọmọṣẹ́ níbẹ̀ làbí o. Mo rántí ọjọ́ kan sábà ìjíjí wá. Tàṣẹlẹ̀ nínú best form lóṣòdì ara. Bàbá Adébáyọ̀ sọ̀sẹ̀ sá. Wọ́n ń bẹ̀ níkàlẹ̀ lọ́jọ́ ìpàṣọ. Ipa sọ̀sẹ̀ jíjí wá. Bóyá náà ní ẹni tó òkúnlẹ̀ ara mi. Wọ́n ní kọ́ lọ pẹ̀lú kú wọn nú wa o. Wọ́n pẹ̀lú kú mọ́nù Àjàó dé. Of blessed memory. Òun ò sí mọ́ láàbà ń ní ìsẹ̀yìn o. Wọ́n pẹ̀lú kú mọ́nù Àjàó dé. Wọ́n ní ọkùnrin sí iwájú bàbá lọ́jọ́ yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ní bàbá sọ̀sẹ̀ sọ pé òun ò kì í ṣe Ọlọ́run. Kí ló dé tó bá kúnlẹ̀ síwájú àwọn? Kó dìde ó sẹ́bọ̀ èkó káwọn kan bọ́ra wọn lọ́wọ́. Mo lè rántí dáadáa Pasuma ọkùnrin. Tó rọ́mọṣẹ́ ìlàwá nígbà yẹn o. Ibà sí ẹsẹ̀ tí ń fàyọ ni pé Adébáyọ̀ success kì í gara. Bó ṣe jẹ́ lórí oko onímọ̀ ọ̀dọ̀ lòṣòdì o. Ògúndáre success kì í ṣe agídí. Ibi wọ́n bá gbé ń jà àbàṣọ. Bàbá máa pè wọ́n pọ̀ ní o pé kó parí ìjà o. Bó ní mọ́tò bá ń jáwé sẹ́wọ̀n lè kó. Bàbá máa pè wọ́n pọ̀ ní o Paso. Pé kó parí ìjà o. Àmọ́ yà wá nà mí jíjí wá. Àwọn òṣìṣẹ́ mọ́tò rẹ̀ rẹpẹtẹ báyẹn. A máa ṣe díẹ̀ ó sẹ́wọ̀n ẹ̀kọ́ lọ́hùn tó gbàdúrà wa o. Àwọn òṣìṣẹ́ mọ́tò rẹpẹtẹ.
Bóyá tó bá jẹ́ pé iṣẹ́ mọ́tò mo ṣe. Bóyá mi ń bá jẹ́ ṣíàmánù yìí bọ́lá mo ṣe branch alámi. Ibà ṣẹlẹ̀ tó ti pẹ́. Bóyá tó bá jẹ́ iṣẹ́ mọ́tò mo ṣe o. Bóyá mi ń bá ń bẹ́ẹ̀ níbi tágbẹ̀dẹ tájúdì ní pé wá o. Tóró ti pẹ́ o sẹ́ẹ̀kùn. Àmọ́ mo dúpẹ́ bí mo wá o sẹ́ẹ̀fọ́ ìjì bọ́lá o bàbá mi ẹ ṣeun. Mi ò complain, mi ò complain ní ọba tó, mi ò complain ní ọ̀rọ̀ yìí. Mo dúpẹ́ tèmi mo sẹ́wọ́ ìlà kàtà o. Ṣé Paso ọjà ẹ̀kọ́ Alábí ọjà ẹ̀ náà ni o? Paso Las Vegas, Paso Àríyá. Paso Chicago. Tẹ̀mí ògbé ládùúgbò mi ìlú Tàbádé.
Ìyẹn ní ọjọ́ èmi ọ̀pẹ ní bọ́ọ̀lọ́.
15 years remembrance fún pa Isaac Adébáyọ̀ Ògúndáre success sí gbogbo ẹ tó mọ bàbá tọwọ́ Adébáyọ̀ success kúnlẹ̀ lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. Ọwọ́ ọdún Jésù ní ẹjọ́kọ́ sí o Alábí lábàgàmì. Afẹ́fẹ́ túra kúnlẹ̀ bá a súnmọ́ Alábí kókó máa fẹ́ lásìkò yóò kúnlẹ̀ làbàkà Alábí sí gbogbo wa. Ẹ̀mí bàbá ń bẹ́ẹ̀ láàrin wa Alábí làbàkà lásìkò yíyí wa. Ìbá sí akẹ́bà jẹ́ ọ̀gá Susa mọ́nì Alábí bàbá bá. Ọ̀pàdé lẹ́sẹ̀ Jésù. Ẹ ṣe gbogbo ẹ̀yin dọ́gbè. Gbogbo ẹ̀yin tó fi wọ́n pè jí bọ́lá tẹ́ wọ́n ṣe àdúgbò. Ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin olóyè, ẹ̀yin lọ́ba lọ́ba pàṣẹ, ẹ̀yin eminent personalities, ẹ̀yin olóòlù, ẹ̀yin olóòlù, ẹ̀yin sisi tẹ́ lè kó lọ́wọ́lọ́wọ́ kúnlẹ̀ lábàgàmì Àlàbí orin lọ́mọ làbàgà yẹn máa ṣọ́ngán. Ẹ̀yin sisi tẹ́lẹ̀ kó lábàgàbà sí ẹ̀ṣọ́ gan. Tẹ́dábù kọ́lá mi success. Tẹ́dá lóhùn kúnlẹ̀ bá a súnmọ́. Torí tá a bá ń ṣe pàtí, ẹnikẹ́ni pàtí tá a bá ń ṣe jíwá. Bàbá tirẹ̀ èèyàn kúnlẹ̀ bá a súnmọ́. Àlàbí ló bá tán. Àdìpọ̀ mi pẹ̀lẹ́ yẹn já ní Àlàbí ọlábàkà. Èèyàn láṣọ tèmi. Ìbá bọ́jú ẹ̀yìn lábàgàbà sí tí máa rẹ̀ ní lára mi jí wá. Ìlàṣọ tèmi Àlàbí ọ̀bọ̀ Brighton. Lẹ́kẹ́ ní ròdà ẹ̀yìn Àlàbí wá.
Èèyàn mi òkun lè bá a sùn máa kẹ́ni rò dámọ́ṣẹ́. Gbogbo ẹ̀yin kọ́mítì Pasuma at 50 Alábí ọba Pasuma yọ̀ṣọ́. Iṣẹ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ọ̀gá àmú invitation bọ̀ Alábí ọlọ́bàká láyé pẹ̀lẹ́ very soon. December 3rd Kúnlé Pasuma, ọjọ́ kẹta oṣù kejìlá Kúnlé Pasuma ní àṣẹ ilẹ̀kúnlé lápára lọ. Ẹ ṣe gbogbo ẹ̀yin dàgbé tẹ́wọ́. Bùkọ́lá sọ́sọ́sì. Àbẹ̀ní ní báwọn kí gbogbo yín. Aya ọlọ́dún méjì Àyìnlá. Bí ń bọ́ lọ́mí àmọ́rí. Wọ́n ní báwọn kí dédé yín. Wọ́n ní àkí iye ọkùnrin lọ́bàgàmì Àlàbí pẹ́ ṣe ẹ̀kọ́ àgbọ̀ dídé. Wọ́tá mórí ẹni bẹ́ẹ̀ yẹ ọkùnrin Pasuma. Akérèkùn ni mo wẹ́. Ebúdé lámì nùrù mi ò jẹ́wọ́ wọn ń bọ̀ ẹ̀yàn ara mi yíyí wá. Ọ̀kan lọ́mọ ọ̀gá ẹ̀yàn Alábí ọba Pasuma lẹ́sìn náà lórí ọkọ. Gbogbo inú mi dùn squad o tẹ̀rẹ̀ present Alábí yíyí wá ṣeun. Kọ́ládé ọ̀nà ọ̀nùgà ńlẹ̀ ọkọ̀ líbọ̀ kéèsì ikú kálẹ̀ mọ́ṣẹ́. Ọkọ̀ Bísọ́lá skin care. Ẹ gbọ́ kéèsì mo ti rán ẹ tẹ́lẹ̀. Kéèsì bàbá at 40 mo ti rán ẹ tẹ́lẹ̀, mo tún máa tún ẹ rán. Ọkọ̀ Bísọ́lá skincare mo tún máa tún ẹ rán Kúnlé Lábàgàmì Àlàbí ẹ̀rín lójú gbogbo wa. Bá a sọ fún ọ̀gá sọ fún ọ̀gá kí wọ́n di ultimate Àlàbí pé yí wá. Pé mò ń bọ̀ lábàkà next week wẹ́sẹ̀ Àlàbí tó gbọ́. Lẹ́ọ̀ kẹsẹ̀ mọ́jọ́. Ọ̀rẹ́ jákú sí mi ti bẹ ní Canada kẹsì mi wọ́n ṣe wọ́n mọ́ mi. Àìgbọ́ bọ́lá àwọn òkè. Ibà kan ò sí ń pẹ́. Ṣáwọn Yorùbá sọ bẹ́ẹ̀. Àpọ́nlé lára ń fi ara òun fẹ́ àbùkù. Ẹ̀jẹ̀ àpọ́n àwọn alẹ́ ogun lé lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. Owó tó ń ta àpọ́nlé làbàgàbà sí owó wọn gan. Owó àbùkù Kúnlé Pasuma Àlàbí pínpín nínú yíwá. Ifá àṣẹ làbàgà Àlàbí kúnlẹ́kúnlẹ́. Alágùnkọ́ lẹgbẹ́ lágbàdo gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́